Kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa pé ṣé I notice pé some people, they will not like us. Wọ́n lè má fẹ́ràn wa nítorí bí àwọn kan ṣe fẹ́ràn wa. I notice it in a lot of people. Then sometimes tí o bá ń ṣe dáadáa fáwọn èèyàn, àwọn míì tún lè máa rò pé there is a purpose tó fi ń ṣe dáadáa yẹn, or there is a motive behind being nice to others. Àwọn kan tí mo kàn fẹ́ sọ fún àwọn èèyàn tó yẹ pé they try to be good, it's good pé kí èèyàn ṣe dáadáa sáwọn èèyàn. The only thing tí mo kàn mọ̀ ni pé èèyàn ò lè táyé lọ́rùn. Kò sí bó ṣe lè ṣe dáadáa tó lójú àwọn kan, wọn ò rí because wọn ò fẹ́ràn èèyàn. They have biased minds towards the goodness in you. They can see it, but kò jọ wọ́n lójú. It might be through hatred, it might be through innuendo, it might be through àwọn nǹkan tó rí lára èèyàn, and it might be through your personality, your being generous. So the only thing pé if you are good, just be good. Reward from being good is not from people that you are good to. Kì í ṣe pé àwọn tí yàn ṣe dáadáa fún, tí yàn fẹ́ràn ló máa fẹ́ràn yàn padà. Àti rí nínú ilé ayé yìí pé àwọn kan, wàá ṣe dáadáa fún wọn, wàá máa fún wọn ní nǹkan, bọ̀ inú wọn máa gba nǹkan yẹn, bọ̀ inú wọn ò dùn torí pé wọ́n lòún fún wọn ní nǹkan yẹn. But nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ ni pé if you are good, just be good, because tíyàn bá wà good sáwọn èèyàn, tó bá expect wọn máa wà good síyàn, transaction business olúwa ẹ̀ ń ṣe yẹn. Just be good, especially àwọn tó bá ní ọmọ. Àwọn tó bá lọ́mọ náà ní ọ̀sán pé kí wọ́n má ṣe dáadáa fún ọmọ làkejì ẹ̀, but àwọn tó bá lọ́mọ especially, ẹ mọ ibi táwọn ọmọ yín ń lọ, mi mọ ibi táwọn ọmọ mi ń lọ. So I will be good. I don't care if you jealous of my goodness. Ọlọ́run bless everybody. Sometimes we are not paying attention to blessings from God. À ń wo aago aláago. Ìgbà míì à ní tẹ́lọ́rùn, but kò sẹ́ni tí Ọlọ́run ò ṣe fún. So just be good because you are a good person and because o ní interaction with your God. Kì í ṣe pé èèyàn fẹ́ please anybody, because o lè please everybody. Some people just being pé wọ́n mọ àwọn parents yàn, maybe they don't like your parents, they might not like you. Ilé ayé láti rí. Some people in marriage, because wọ́n like his spouse, they might not like you. Even some people, because they don't like you, ó lè sense àwọn ọmọ yàn, ó lè sense àwọn family yàn. Ilé ayé láti rí gbogbo ẹ̀. Ìjà lára yẹn kò lè tán nílé ayé yìí. Bí a lot of us bá ṣe wà wired nìyẹn. But nǹkan tí particularly, nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé kí wọ́n má wo àgọ́ alágo pé ẹ̀ torí wọ́n sọ pé òun ṣe ojú ayé, òun ṣafẹ́fẹ́ yẹ̀yẹ̀. Sometimes it might be your drug to be good to people, bí ẹlòmíì ọtí ni tiwọn, ẹlòmíì oògùn olóró. Some people being generous, they are addicted to it. But the only thing ni pé kí wọ́n máa sun ara ẹ̀ níná láti keep anybody warm, but just be good, because àríwájú wa kì í ṣe pé àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa lọ́la. Ẹni tí a ṣe dáadáa fún lónìí, ó lè jóun ló máa ṣe dáadáa fún wa lẹ́yìn ọ̀la. But tá a bá ṣe dáadáa fún wọn lónìí, some of them will remember pé, "Ah, this person has been there for me before." Àwọn míì ò ní rántí. Ọlọ́run máa mú gbogbo wa. But èèyàn kan ni mo kàn bá sọ̀rọ̀ tó ní conversation pẹ̀lú ara wọn, ó wá sọ fún mi pé nǹkan báyìí ni àwọn sọ nínú conversation wọn, ni mo wá ní kí n fi sọ̀rọ̀. A lè táyé lọ́rùn o, a kì í ṣe Nutella butter, and we don't need to sugarcoat anything for anybody. But goodness is in you, being good is in you, then being generous is in you, because à ń kó gbọ́ ọ̀rọ̀ yìí jọ ní àmọ́ tó máa bá wa ná. Then if you have a little tó fi lè ran àwọn ọmọ ẹgbẹ́ ẹ lọ́wọ́, bóyá family, bóyá friends, bóyá àwọn tẹ́ bá tẹ́jọ́ ń ṣiṣẹ́, ó lè jẹ́ neighbors, just be good. Ó tẹ̀ lè jẹ́ tíyàn mọ̀ rí.
Because a lot of times we do tiny tiny goodness for people and we are not aware of it. Bóyá orí homeless kan lẹ́gbẹ̀ẹ́ títì ń sìn tó fi sign pé "I'm hungry", tó fún lówó, that's goodness in you. You have that money, $1, ó lè jẹ́ $1 yẹn, ó lè jẹ́ ògbẹ́ngbẹ́, ó lè jẹ́ omi yẹn ló máa mu tí kò fi ní pass out sẹ́gbẹ̀ẹ́ títì. Because ẹlòmíì believe pé you have to be kò ṣe goodness tó jẹ́ pé ojú òrìrì. No, tiny. O ra banana nsìn, mẹ́fà wà ń bẹ̀, èèyàn tọrọ banana lọ́wọ́ ẹ̀, ó jẹ́ ẹyọ kan fún. That's goodness in your heart. O láwọn. So, and it's not showing off. Some people believe you are showing off by being good. Àwọn lọ́lẹ̀ fọ́rí wọn, let them do the same, because even if the role is reversed, a lot of people, they are not going to be good like you. They will not even be good to you. Àwọn tó ń ṣe dáadáa fún, they won't be good to you. So tèmi ni pé ká ṣe dáadáa láyé yìí and we leave everything to God. Ọlọ́run ló ń dẹ́jọ́ fún yàn, Ọlọ́run ló mọ gbogbo nǹkan tí à ń ṣe, a lè fi ara pamọ́ fún. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní, just do good because you are good and you have your relationship with God. Your rewards is coming from God, it's not coming from anybody. And àríwájú ọ̀la wa pé báyìí ló ṣe máa rí, because this life is unpredictable o. So ẹ yẹ ká ṣe dáadáa. We reap whatever we sow láyé yìí. Sọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.